Ẹ̀yin èèyàn, ṣe rí, Iran ti padà bínú tán o. Iran ti fárígá gidi gan. Ó dàbí pé ibi tí ọ̀rọ̀ yìí dé yìí, Iran ò fẹ́ mú ṣeré-ṣeré mọ́. Àwọn kókó mẹ́rin kan ní ohun tó ń ṣẹlẹ̀ ní àárín gbogbo East, ìyẹn ní Gulf State, ohun tó ń ṣẹlẹ̀ láàrin wọn, ẹ tẹ́tí kẹ́ máa gbọ́ mẹ́rẹ̀ẹ̀rin náà. Iran kìlọ̀ fún gbogbo àwọn ìlú yòókù tó wà lágbègbè àárín gbogbo East, èyí tí a ń pè ní Gulf State. Ó kìlọ̀ fún wọn pé ìlúkìlú yòówù gbogbo wọn, ẹnikẹ́ni tí ó bá fi ìwọ̀n ẹsẹ̀ bàtà kan báyìí péré sílẹ̀ fún Amẹ́ríkà láti dúró kó fi ṣe àkọlù sí òun. Ó ní pé ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ohun tóun ṣe tẹ́lẹ̀ ó kéré o. Ẹ mọ̀ pé tó bá wọn bá ti send nǹkan sílùú ẹ̀, tó ti fi àkọ́ ti ṣe àkọlù láti ìlú yẹn, tí òun bá fẹ́ padà, àwọn ibi ilé ìgbáradì àwọn ọmọ ogun Amẹ́ríkà tó wà nílùú yẹn ló máa ń lọ ṣe kọlù. Ibi ọ̀dọ̀ àwọn Amẹ́ríkà gangan ló máa ń kọlù. Nísìnyí, ó dàbí pé púpọ̀ nú ilé ìgbáradì àwọn ọmọ ogun Amẹ́ríkà, ó ti fẹ́ ṣàkọlù sí gbogbo ẹ̀, tó gbogbo ẹ̀ ló ti tán. Tó kò fẹ́ẹ̀ síbi tó máa kọlù tán. Wọ́n dẹ̀ ń gbà láàyè kó máa dúró, wọ́n gba Amẹ́ríkà láàyè kó máa dúró sílùú wọn, kó máa ṣe àkọlù sí ilẹ̀ Iran. Ohun tí Iran wá ń sọ sí ni pé ìlúkìlú tó bá gba Amẹ́ríkà kó dúró sí ìwọ̀n ẹsẹ̀ bàtà kan kó ṣe àkọlù sí òun báyìí, òun máa ṣàkọlù sílùú yẹn, torí ìlú yẹn náà wà lára ìlú tó bóun jà nìyẹn. Á jẹ́ kó ti pàdé àpòpọ̀ pẹ̀lú Amẹ́ríkà, ó ń bá òun jà. Gbogbo ohun tóun bá rí nílùú náà tóun lè kọlù lòun náà máa kọlù. Eléyìí ń sọ̀rọ̀ pé òun máa ṣe àkọlù sí ibi tí ilé ìgbáradì àwọn ọmọ ogun Amẹ́ríkà yẹn, American base nílùú yẹn mọ́. Ihun tó bá máa dùn ìlú yẹn náà lòun náà máa kọlù nínú ìlú yẹn gangan. Kì í sọ̀rọ̀ American base mọ́. Ihun tí Iran kọ́kọ́ wí nìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú kókó tí mo fẹ́ mú wá ni pé ṣe rí, Iran gbé àwọn ìgbìmọ̀ kan dìde. Ó wá gbé wọn dìde bí ìgbìmọ̀ tí wọ́n máa ṣe òfin. Wọ́n dẹ̀ ṣe ìwé òfin èyí tó jẹ́ pé Iran nìkan ni ó máa máa darí orí omi Strait of Hormuz. Ó máa máa já ìwé pẹlẹbẹ fún wọn, wọ́n á máa sanwó, òun ló máa darí ẹ̀ gbogbo tó ń ṣẹlẹ̀. Ó dàbí pé nínú MOU tí wọ́n ṣe tẹ́lẹ̀, ilẹ̀ Amẹ́ríkà náà ti gbà kí ó máa darí ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ó wá padà gbẹ̀yìn, ó fẹ́ lọ gbọ̀nà ẹ̀bùrú míì, ó fẹ́ gbàbẹ̀ wọlé kó máa darí àwọn ọkọ̀ ńbẹ̀, ló ṣe ṣe àkọlù sí àwọn ọkọ̀ ojú omi mẹ́ta kan léyìí tí Amẹ́ríkà tó gun míì fi bẹ̀rẹ̀ báyìí. Ó wá ti gbé ìgbìmọ̀ dìde, wọ́n ti ṣe ìwé òfin léyìí tó jẹ́ pé Iran nìkan ló fẹ́ máa darí ibẹ̀. Ó ní àyè òun ni òun lòun ní ẹ̀tọ́ síbẹ̀. Àwọn ìgbìmọ̀ náà, ó kù kán tọwọ́ bọ̀wé, kán sọ di òfin, kó bẹ̀rẹ̀ iṣẹ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe mọ̀ pé ó ti ti orí omi Strait of Hormuz, ó ti tì pa báyìí náà. Ẹlẹ́ẹ̀kẹta nínú kókó tí mo fẹ́ mú wá ni pé tí ẹ bá rántí pé ilẹ̀ Saudi Arabia níṣe ni ó ṣe àkọlù sí ìlú kan, sí pápá ọkọ̀ òfurufú ní ilẹ̀ Yemen. Nígbà tó ṣe àkọlù náà tán sí ilẹ̀ Yemen, àwọn tó jẹ́ Houthi ní ilẹ̀ Yemen, tó jẹ́ Yemen fighter, Houthi là ń pè wọ́n fún ẹ̀yin tẹ́ tí ń tẹ̀lé wa tipẹ́, làwọn náà bá retaliate. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe àkọlù sí ilẹ̀ Saudi Arabia nìyẹn. Kódà àwọn náà ṣe àkọlù sí ibùdó ọkọ̀ òfurufú náà ní ilẹ̀ Saudi Arabia, wọ́n dẹ̀ ń ṣe àkọlù sí. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé àwọn Houthi ti ilẹ̀ Yemen, alábàáṣe àti olùgbèjà ni wọ́n jẹ́, òun àti ilẹ̀ Iran, alábàáṣe ló jẹ́ láàrin ara wọn. Wọ́n wá tún dúnkokò mọ́ ilẹ̀ Saudi pé tí o ò bá ṣọ́ra, tí ìjà yìí bá sì ń lọ síwájú, tí o ò ṣọ́ra, báwọn ṣe ń bẹ ṣe ń ṣeré ṣeré yìí, àwọn náà máa lọ ti orí strait kan, orí omi kan tí wọ́n ń pè ní Bab el Mandeb. Bab el Mandeb ìyẹn wà ní àbá ọ̀dọ̀ àwọn Yemen báyìí, ọ̀dọ̀ àwọn Houthi. Wọ́n ní àwọn máa ti orí omi yẹn pa. Ẹ mọ̀, wọ́n ti ti Strait of Hormuz tán, bá tún lọ ti bí, ẹ mọ̀ pé wàhálà di méjì. Ẹjọ́, ẹ má jẹ́ ó ti o. Ìlérí táwọn yẹn ń lérí nìyẹn. Tẹ́ bá tún rántí ní ẹlẹ́ẹ̀kẹrin kókó tí mo fẹ́ mú wá, tẹ́ bá rántí wípé ààrẹ Mr Tarifu ó ti tilẹ̀ Amẹ́ríkà, ó sọ gbà kan pé òun máa lọ dí ọ̀nà mo wá níròyìn náà ní Strait of Hormuz, òun máa di, òun ò ní jẹ́ kí Iran kọjá mọ́. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tá a máa lọ wo map ibi tí ó lọ dúró sí, orí omi agbami lọ́hùn lọ, ó jìnnà, ó jìnnà síbi tí àwọn Iran wà o. Àwọn yẹn ni ó da bẹ́ẹ̀, wọn dọ́dọ̀ ẹ̀. Ó tún wá sọ pé òun lòun máa máa darí Strait of Hormuz, òun á dẹ̀ máa gba owó kọjá toll, òun máa máa gba owó toll níbẹ̀ fún ọkọ̀ kankan tó bá fẹ́ gbépo àbí nǹkan kọjá ń bẹ̀. Àmọ́ nísìn, ó tún ti sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ o.
Òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ohun tí ààrẹ Mr Tariff tún sọ nìyẹn. Tí ẹ bá gbàgbé pé ìdí tó fi padà tó fi lọ jìnnàjìnnà, gbogbo ìgbà tó bá ti ń súnmọ́ ìtòsí Strait of Hormuz yẹn, àwọn ilẹ̀ Iran wọ́n máa ń fa kòbókò lórí báyìí ni. Tó bá ti wà mọ́ lórí orí àpé àtúnṣá padà, wọ́n á jà, wọ́n á ṣẹ̀lẹ̀ ara wọn, á tún sá padà. Ìdí tó fi lọ dúró sí jìnnàjìnnà. Mo dẹ̀ jẹ́rìí wípé àwọn ìlú tó lóun fẹ́ máa gbowó toll náà lọ́wọ́ wọn, kò sí ẹni tó tó bẹ́ẹ̀ kó lọ sanwó toll fún Amẹ́ríkà, kó wá lóun fẹ́ gba Strait of Hormuz kọjá nígbà tí Iran kín tó para lọ́wọ́ pé òun ti tipa, anybody ò gbọ́dọ̀ kọjá. Wàá wá lọ sanwó ọmọgọ̀ fún Amẹ́ríkà, àwọn náà wá gbé pa, àwọn náà gbọ́n wọn jẹ́ ṣe bẹ́ẹ̀. Ó ti rí i pé eléyìí kò ṣeé ṣe. Ìdí nìyẹn. Iran ò sí ẹ mọ̀, tí ó bá fi lè sanwó fún Amẹ́ríkà tó gbabẹ̀, Iran á mú ọkọ̀ ẹ àbí kó ba ọkọ̀ ẹ jẹ́. Ohun tó máa ṣe nìyẹn. Eléyìí wá ní àbá tèmi tó jẹ́ opinion tèmi nínú ohun tó ṣẹlẹ̀ nínú àwọn àlàyé ìròyìn tí mo kà yìí. Àkọ́kọ́ ni pé ogun míì tó tún bẹ̀rẹ̀ sí ní ṣe yìí, sanction tí wọ́n gbé kúrò lórí Iran. Ẹ mọ̀ pé ilẹ̀ Iran ó ti bá wọn lára mu kí wọ́n máa sanction tó ti ń bájà láti bí 50 ọdún sẹ́yìn náà ti sanction wọn. Gbogbo oríṣiríṣi sanction ló ti bá wọn lára mu, kò jọ wọ́n lójúmọ́. Ilẹ̀ Amẹ́ríkà ló máa fara ko torí ètò ọrọ̀ ajé petrodollar tí wọ́n ń lò tìlú wọn fi ń dàgbà sókè. Tí petrol bá wá mọ́, ṣé mọ̀ pé kò rọrùn kí wọ́n rí dọ́là kó kán rí tà síta? Ohun tí Iran náà tí ó sì ń yarí tó ń ké fún nìyẹn. Ìyẹn àkọ́kọ́ ibi tó ti máa pa wọ́n lára. Ẹlẹ́ẹ̀kejì ni pé Amẹ́ríkà tó ń lọ sórí omi olórí omi, ẹ wo ibi tó wà ní North America lọ́hùn, tó dẹ̀ ń lọ sí Gulf State, tó ń lọ sórí omi Strait of Hormuz, ó lóun fẹ́ máa lọ gba toll ńbẹ̀ àbí kó lọ dí ibẹ̀ pamọ́ ilẹ̀ Iran lára. Ṣé mo tán pé piracy, adigunjalè orí omi, gẹ́gẹ́ bí àwọn highway robbery, piracy bó ṣe ń ṣe bí àwọn jàgídíjàgan adigunjalè orí omi. Ìwà tí Amẹ́ríkà ń wù sí nìyẹn. Fún ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Amẹ́ríkà tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ bá Amẹ́ríkà tẹ́ máa yà lù wá. Ìwà piracy, adigunjalè orí omi, òun ni Amẹ́ríkà ń ṣe yẹn. Tó bá dẹ̀ ṣe piracy, ó ti di terrorist. So kí ni Amẹ́ríkà báyìí? Ó ti di agbésù ìlú agbésùmọ̀mí ni. Ẹ ṣe like, ẹ follow, kẹ́ dẹ̀ bá wa comment kílẹ̀ náà rí sí gbogbo àwọn ìròyìn. Ẹ bá share o kí àwọn èèyàn náà mọ update nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àárín gbogbo East tí a ń pè ní Gulf State. Ẹ ṣé gan.